Wọ́n gbọ́dọ̀ gbé Buhari, wọ́n gbọ́dọ̀ gbé Buhari. Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí, ex-president Nàìjíríà Muhammadu Buhari, wọ́n gbọ́dọ̀ gbé torí wípé ó wà ní àwọn tó ń dá wàhálà lẹ̀ sí ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àti ilẹ̀ Ìgbò, even gan possibly pẹ̀lú ilẹ̀ Haúsá. Ẹ tún wo nǹkan tí Sahara Reporters tuntun gbé jáde. Àṣírí Muhammadu Buhari ti tú lára ìdí tó ṣe gbógun ti bàbá wa ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó fi ní kọ́ mórí wá kọ́ mọ́rùn wá. Lára ìdí ẹ̀, àṣírí ẹ̀ ti tú sí wa lọ́wọ́. Ó mà ṣe o, Ọlọ́run ló mọ àwọn tó ń fi irú àwọn tó ń dìbò fúnrú àwọn èèyàn báyìí. Tá a bá fẹ́ ṣe dáadáa, ẹ̀wọ̀n ló yẹ kí Buhari ṣì wà. Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ wo high level of corruption tó wà nínú ìjọba Buhari. Ẹ jẹ́ kí n kàkọ́ tí Sahara Reporters tún gbé jáde fún yín. Eléyìí wọ́n gbé jáde, wọ́n ṣègbé jáde sínsìn ni. Wọ́n ní US and UK organizations release report on how ex-president Buhari allegedly funded Ebube Agu in Southeast to kill residents and use Imo Ebonyi government as executor. Ṣé ń gbọ́? Ṣe rí pé àwọn Fúlàní wọn bá wa ṣeré rárá? Buhari fund ẹgbẹ́ kan, wọ́n dá ẹgbẹ́ yẹn sílẹ̀ bí security operative nílẹ̀ Ìgbò. Àwọn ọmọ Ìgbò ló pọ̀ nínú ẹ̀. Ẹgbẹ́ ọmọ Ìgbò tiẹ̀ ni wọ́n dá wọn sílẹ̀. Kí ni iṣẹ́ tó ní kó máa ṣe? Láti máa pa àwọn ará ìlú, láti máa fi Ebonyi State government, láti máa fi execute wọn. This case has to be investigating. It must be investigate. Wọ́n gbọ́dọ̀ investigate ẹ̀. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kí UK àti US kí wọ́n tó lè sọ nǹkan síta, confam ni. Pàápàá jùlọ kí Sahara Reporters ò ní gbé nǹkan síta láìsí verification. À ń sọ fún yín wípé Buhari tó lọ yìí, oh my God, ara àwọn ìdí nìyí tí Muhammadu Buhari tó fi ń bá bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Buhari kan náà yìí, ẹ mọyì àrà tí Buhari ti dánlẹ̀ Yorùbá ni. Tí Fúlàní kan bá pààyàn, Buhari á ní kó filẹ̀. Anything táwọn Fúlàní bá ṣe, Buhari máa káwọ́ gbéra bí àtọ̀lé ni, kò ní rí kankan ṣe sí. Ẹ túbọ̀ nǹkan tí wọ́n tún gbé jáde torí Ọlọ́run. A dẹ̀ ń sọ fẹ́yìn bàbá wa pé àwọn Fúlàní wọn wá bá wa ṣeré, àtọmọdé àtàgbà wọn, wọn wá bá wa ṣeré rárá. Ọ̀tá ni wọ́n jẹ́ sọ́mọ Yorùbá, either we like it or not. Ẹ tún wo ọ̀nà tí ọmọ àlè Buhari tún gbà, torí kó fẹ́ reduce population àwọn ọmọ Ìgbò. Ó wá dá ẹgbẹ́ kan sílẹ̀, a wá ní káwọn security operative yẹn kọ́ nọwọ́ mú àwọn èèyàn. For example, òkó lè jẹ́rú àwọn tó ń pè fún Biafra, bí àwa ṣe ń pè fún Yorùbá Nation nílẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ bóyá bí akọni, tó jẹ́ bí ajìjàgbara ní ọ̀dọ̀ tiwọn náà, á ní kọ́dọ́gbọ́n lọ kó wọn. Á ní kọ́dọ́gbọ́n lọ kó wọn. Ẹ jọ̀wọ́ bí báyìí. Ẹni tó ń pè mí yìí, mi ìdẹ̀mọ̀ kan tó fẹ́ bá mi sọ. Àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́ má bínú, ẹjọ́ ó dán tó yọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ ọgbẹ̀yìn tẹ́ ń wò mí, kẹyìn ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́ bá mi hold on. Ètò alẹ́ yìí kò kí ń ṣe ètò kánjúkánjú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, òkè tó alẹ́ òkè ṣù kò ń ṣètò kánjúkánjú, ètò tá a máa farabalẹ̀ wò ní. Ṣẹ́yìn náà ti wá rí nísìn? Ṣé mọ̀ pé, hello, hello, mo wà lè, mo wà lè, mo wà ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ́, kí ló ṣẹlẹ̀ sẹ́? Ẹ, kí ló ṣẹlẹ̀? Mí sínú ilé báyìí báyìí o, bọ̀ ètò sí mo wà. Kí ló ṣẹlẹ̀? Ó dà, mo ti gbọ́. So bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn wá ti wá rí nísìn wípé kò sí nǹkan tó dàbí kí àwa ọmọ Yorùbá, káwa ọmọ Yorùbá, kò sí nǹkan tó dàbí ká sowọ́ papọ̀. Nígbà ayé Buhari, táwọn Fúlàní bá ṣe kankan, àwọn Buhari ẹgbẹ́ wọn, àwọn Fúlàní ẹgbẹ́ wọn wá sáré dáàbò bò. Tí kankan ni wọ́n bá ṣe kankan tí ò dáa tó yẹ kó fọwọ́ òfin mu tàbí kó fòfin bá wí, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọ́n á dáàbò bò ni. Kí nìdí? Nítorí wípé wọ́n ní agenda. Àwa Yorùbá làwa ò ní agenda táwa follow. Àwa Yorùbá là ní agenda. Ara ìdí tí Muhammadu Buhari tó fi dúró ní dúró èṣù, tó fi dúró ní dúró èṣù pèsè àfi kóun pa bàbá wa ṣe Sunday Igboho rèé. Ara ìdí tí Muhammadu Buhari tó fi pàṣẹ nígbà náà pé kó lọ ká bàbá wa ṣe Sunday Igboho, tó bá ti rẹ́ni tó ń sọ òtítọ́ nínú ìlú tàbí tó bá ti rẹ́ni kankan tí ó fẹ́ dance to their tone, wọ́n á wá bọ́ ṣe máa mú kúrò lẹ̀. Ẹgbọ́n kan táwọn UK and US government, ẹgbọ́n kan tó sọ síta, nǹkan tó ní àpépà ló gbé náà òkèlè ò kì í ṣe ọ̀rọ̀ pé má jẹ́ kí wọ́n gbọ́. Ṣe rí bí Buhari ṣe ń fund àwọn eégún èbùbè kọ́ máa pa àwọn aráàlú, kọ́ máa pa àwọn tó bá ṣe tiwọn, ó dẹ̀ ń fund wọn. Bó ṣe máa ṣe fáwọn àwọn aráàlú ẹ̀ náà nìyẹn. Ẹ wá sọ fún mi, báwo ló ṣe fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ yẹn mú? Kò possible. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, wọn lè rí mú, wọn lè rí mú láéláé, wọn lè rí mú, torí pé àwọn fúnra ara wọn gangan ni wọ́n rán níṣẹ́. Ṣó lórí gidi lá máa fund àwọn agbénipa, káwọn agbésùmọ̀mí, àwọn àwùwà tí ò dáa? Ṣó lórí gidi á máa ṣe bẹ́ẹ̀ bí? Olórí gidi ò lè ṣe bẹ́ẹ̀. Nǹkan táwa ọmọ Yorùbá kóra wa sí, ara ìdí tí Buhari ṣe sọra ìdí ọ̀tá bàbá wa ṣe Sunday Igboho nìyẹn. Ara ìdí tó fi sọra ìdí ọ̀tá bàbá wa ṣe Sunday Igboho nìyẹn, torí pé wọ́n dance to his tone, wọ́n ṣe tiẹ̀, wọ́n fi tiẹ̀ ṣe. Àwa mẹ̀kúnnù ni bàbá yìí dúró tì gbágbáágbá. Àwa mẹ̀kúnnù ni wọ́n dúró tì gbágbáágbá. The early the better. Òjò ohun tó wà lókè ó sì tó aṣọ àwa ọmọ Yorùbá gbé. Ohun tó wà lókè sì lè gbé aṣọ àwa ọmọ Yorùbá if we know what is good for us. Torí àárín àwọn tí a wà yóò kì í ṣàárín àwọn èèyàn, kò kì í ṣàárín àwọn tó yẹ ká wà láwà. We are with the wrong people, we are with the wrong channel of people. Àwọn tá a wà pẹ̀lú kì í ṣàwọn tó yẹ ká wà pẹ̀lú. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ọlọ́run Ọba nìkan ló lè kó wa yọ. Mo rọ̀ yín, mo bẹ̀ yín, ìyá àti bàbá wa, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká sowọ́pọ̀ pẹ̀lú ọmọ Adéyẹmọ. Ṣẹ́yìn náà ti wá rà wọ́n tá à ń dìbò fún? And this is a man tó jẹ́ pé nígbà tó dé, Ó ní màálù 10 péré lòun ní, òun ò ní kankan, òun ò ní gbá, òun ò láwo, tó jẹ́ pé a máa sọ pé àwọn Fúlàní ẹgbẹ́ òun, àwọn ló ń sponsor òun, báwọn ló ń ṣe rally fóun, báwọn ló ń ṣe campaign fóun, báwọn ló ń ṣe gbá fóun, báwọn ló ń ṣàwo fóun. Can you imagine? Ṣé ẹ̀ ríṣẹ́? Òjò àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ jẹ́ kí á tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká tètè wá wọ̀rọ̀ kan ká tètè fi ṣàdá, torí pé ọ̀la lè pẹ́jù fọmọ Yorùbá. Àfọlọ́run Elédùmarè fi bẹ ogbìnrin abiyamọ ayé, àlè fojú sunkún ra wa. Ẹ ṣe mọyì èèyàn táwọn ebú ebùbè agbó ebùbè tí wọ́n ti máa pa nílẹ̀ Ìgbò, tẹ máa rò pé nítorí nǹkan báyìí ni wọ́n ṣe pa wọ́n fún tẹ́lẹ̀ ni wọ́n pè Buhari fún wa. Oh my goodness, Sahara Reporters ò lè gbé nǹkan tí ó jẹ́ ní náà. Sahara Reporters kò lè gbé nǹkan tí ó jẹ́ ní o. Mo fẹ́ jẹ́ ká mọ̀ ẹ́. Mo fẹ́ jẹ́ ká ní ẹ lọ́kàn. Mo fẹ́ ká ní ẹ lọ́kàn, ká mọ̀ pé wọ́n lè gbé nǹkan tí ó jẹ́ níwọ̀n kọ́ tó gbé, wọ́n á ti ṣe verification. Ṣé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ṣé òun ló yẹ kó máa sponsor terrorism? Ṣé òun ló yẹ kó máa sponsor àwọn tó ń gbé nípa? Ẹ jẹ́ ká lajú wa o. Yorùbá Nation nìkan ni ó lè ṣe o. Wọ́n ti mọ̀ pé òun nìkan lọ́nà ló fà á ni wọ́n ṣe fẹ́ yẹ kó bọ́ sí o.